Because báwọn aláṣẹ bá ti gbọ́ ariwo ọjà, wọn ò kí ń fẹ́ wẹ̀yìn wò, because wọ́n á máa wo wípé kí ni general public fẹ́ sọ, ìwà wo làwọn èèyàn fẹ́ kọ sí i. Wọ́n ti wá gbàgbé wípé anything kó wù káwọn ò ṣe, any ìyàtọ̀ general public ó kọ sí i kò lè rhyme. Báwọn kan ṣe ń sọ pé nǹkan ṣe dáa, làwọn kan mọ̀ sọ pé tí wọ́n ṣe kò dáa. Ojú wòye wọ ọ̀tọ̀ọ̀tọ̀, ìrònú wọ ọ̀tọ̀ọ̀tọ̀. Báwọn kan ṣe sọ pé bá ṣe dismiss àwọn èèyàn yẹn ló dáa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn èèyàn kan sọ wípé kò tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá bí èmi léèrè, máa sọ fún yín pé kò tó bẹ́ẹ̀ rárá. Yes, kò tó nǹkan tó yẹ kán dismiss wọn lé lórí. Ó tó nǹkan tó yẹ kí wọ́n sọ wọ́n sí guard room, àìmí kan sọ wọ́n sí cell, and you tell general public, àwọn ọlọ́pàá tí wọ́n mú o, àsọ wọ́n sí cell o.